Ìwọ tó pera rẹ ní yèyé lọ́sùn Ọ̀ṣun rí mi kẹ́yìn, ó dàbí kó fẹ́ kí Lágídí kojú ọ wọlé rẹ kó bí òbí rẹ̀ sí Ọlọ́run. Ọ̀ṣun eléri burúkú wo ní rí ọkẹ́? Ẹ̀yin ìyá Ọ̀ṣun fèkì, ẹ̀yin ìyá Ọ̀ṣun alátẹnujẹ. Ó wà ń pé ẹ ìwọ tó àpẹẹrẹ tó fi mọ̀ pẹ́lẹ́gbẹ́ ni ọ́, tó bá ti ń déètì èèyàn báyìí ni ó kàn ṣàdédé rùn sí ọ. Ó wà ń pé ṣé kí n sọ? Kí ló fẹ́ sọ? Eléri burúkú aláwáwí ìyá Ọ̀ṣun fèkì alátẹnujẹ. Mi ò dẹ̀ rí ọba wí o. Àwọn wèrè tí wọ́n kó sérí TikTok yìí tó yẹ kí wọ́n wà lórí TikTok láti kọ́gbọ́n, láti máa crash, kọ́ máa jẹ́ kí inú wọn ó dùn. Wọ́n mọ̀ fò sọ́dọ̀ yín, àwọn náà mọ̀ béèrè béèrè, wọ́n mọ̀ waste owó. Owó tán tí ẹ fi ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín ò dùn èmi o, torí wọn yáwó lọ́wọ́ mi. Ìṣẹ̀ṣe tẹ̀ ń bàjẹ́ ní ń dùn èmi, òun ní ń ká mi lára. Orí yín burú ni. Ṣé ẹ fẹ́ ya wèrè ni? Yèyé lọ́sùn Ọ̀ṣun rí mi kí àbí kí ló pera rẹ tó kọ yìí láyé ẹ̀ tí n bá tún gbọ́ tó o bá tún sọ̀rọ̀ nípa ẹlẹ́gbẹ́ wá ń pé ẹgbẹ́ ni ò jẹ́ kí ẹnìkan ó rí ọfẹ́, òun ló ní bẹ́nìkan bá ti rùn sí àbírí ẹgbẹ́ òun fẹ́ burú, àbẹ́gbẹ́ fẹ́ gbàbọ̀dé, ṣé àpẹẹrẹ tán mímọ̀ pẹ́lẹ́gbẹ́ nù? Ọwọ́ ń pé ọmọ mi, ta ní jọ́ ọmọ mi? Sí ọmọ tán ń pè lọ́mọ mi, ọmọ tán ń pè lọ́mọ ẹlẹ́gbẹ́? Sí ọmọ tó wọn bí ọ̀nà kùsàǹgbà? Sí ọmọ tán ń pè lọ́nà ọmọ mi, tọmọ tán ń pè lẹ́lẹ́gbẹ́? Ọmọ yẹgbẹ́ tí ń bẹ nínú omi ni ọmọ yòòsà tí ń bẹ nínú omi. Tiẹ̀ bá òun sọ ara rẹ bí n ṣe sọ fún òun. Mo fi Olódùmarè búra, tí n bá tún gbúròó rẹ bó o tún ṣe fídíò kan lérí ọmọ ẹlẹ́gbẹ́ àbọ̀mọ ẹlọ́sùn tó ń wí rádaràda, tó lọ lẹ́kọ̀ọ́ ohun tó ọba ń ṣe, mo fi Olódùmarè búra tó ní ẹ̀mí mi tí ó pa mí gbà tó wù búra. Ọmọ wípé àsìkò tágbára bá ń bẹ lọ́wọ́ ẹni, a máa ń lò bó ti béèyàn bá ti fẹ́ ni, nítorí pé ńjọ́ tó bá bọ́ lọ́wọ́ èèyàn yóò lè rí mú mọ́. Mo fi Olódùmarè, tí wọn bá gbé ọ sí níjọ́ náà, kí Ṣàngó ọ̀là mi bí tí làrókò tó gbàbọ̀dé. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn. Èwo lè rí burúkú tẹ̀ ń bá jẹ́ tẹ̀ ń bá káàkiri? Kí ló sì ọ̀rọ̀ mi ò jù báwọn lọ fún ọ, kékeré ń tiẹ̀ ń.